Ẹ̀gbọ́n náà, ṣé lóòótọ́ ni wípé olùdíje sí ipò gómìnà lẹ́gbẹ́ òṣèlú kan nípínlẹ̀ Ògùn ó dágbére fáyé? Báwo ni ikú olóògbé náà ṣe wáyé gan? Ẹ̀gbọ́n náà, kí ló pa olóògbé náà? Kí ni àwọn ẹbí olóògbé náà, kí ni wọ́n ti ṣe lórí ikú tó pa arákùnrin yìí? Ta gan ni arákùnrin yìí? Inú ẹgbẹ́ òṣèlú wo ni olóògbé yìí ti jáde? Kí ni ó ṣokùnfà ikú arákùnrin tó dolóògbé yìí? Kí ni àwọn èèyàn ń sọ lórí ikú tó pa arákùnrin yìí? Ẹ̀gbọ́n náà, kí ni àwọn ẹbí àti ará olóògbé yìí, ìyẹn olùdíje sí ipò gómìnà lẹ́gbẹ́ òṣèlú kan nípínlẹ̀ Ògùn, kí ni nǹkan tí wọ́n ń sọ lórí ìṣẹ̀lẹ̀ náà? Àwọn nǹkan tí a ṣàlàyé rèé nínú fídíò yìí tí ẹ sì láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti bá ní like fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá ní tẹ subscribe button, ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe tẹ́lẹ̀. Bákan náà, kẹ́ ẹ bá ní tẹ notification bell, kẹ́ ẹ lè láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá tá a bá ti mú tuntun wá fún yín níkànnì Otasansan TV. Ọ̀yá, ẹ jẹ́ á gbọ́ ìṣẹ̀lẹ̀ náà lẹ́kùnrẹ́rẹ́.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
A gbọ́ wípé ọ̀jọ̀gbọ́n David Olúfẹ́mi Bámgbósé ló jẹ́ olùdíje sí ipò gómìnà nínú ètò ìdìbò gómìnà lọ́dún 2023 nípínlẹ̀ Ògùn nínú ẹgbẹ́ òṣèlú People's Redemption Party, ìyẹn RPP, ló ti fẹ́ ṣe gómìnà. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, láti ọjọ́ Thursday, ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, òun náà ni àìsàn ráńpẹ́ ló sálé ọ̀jọ̀gbọ́n yìí, tí àwọn ẹbí rẹ̀ tí wọ́n sì sáré gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn kan, Federal Medical Center, tó wà nípínlẹ̀ Ògùn. Hospital yìí ó ní wọ́n ti kọ arákùnrin yìí, tí wọ́n sì ní kí wọ́n máa gbé lọ sí ilé ìwòsàn kan tó wà ní Abẹ́òkúta. Sacred Heart Hospital yìí ó ní wọ́n ti ń tọ́jú ọ̀jọ̀gbọ́n David Bámgbósé kó tó di pé ó dágbére fáyé. Tẹ́ ẹ̀ bá dẹ́ gbàgbé, kò tí ì ju ọ̀sẹ̀ 2 lọ tí arákùnrin yìí tó jáwé olúborí nínú ètò ìdìbò abẹ́nú láti yan olùdíje fún ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú People's Redemption Party kó tó di pé ó pàpà dágbére fáyé ní ọjọ́ Ẹtì, ọjọ́ 2 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí. Tẹ́ ẹ̀ bá tún gbàgbé, arákùnrin yìí ló jẹ́ olùdíje sí ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APGA lọ́dún 2015, ṣùgbọ́n tó padà fìdí rẹmi. Ló tún wá tẹ̀síwájú láti díje sí ipò gómìnà náà nínú ẹgbẹ́ òṣèlú People's Redemption Party. Ọ̀jọ̀gbọ́n David Olúfẹ́mi Bámgbósé fi ìyàwó kan àti ọmọ mẹ́fà sáyé lọ ní ẹni ọdún 54. Bákan náà la gbọ́ wípé olóògbé yìí ló jẹ́ adarí ìjọ Love of God tó wà ní ìlú Abẹ́òkúta. Eléyìí náà la gbọ́ ò la ní ká sọ fún ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ẹ̀dẹ̀ ń gbọ́ wa níkànnì Otasansan TV. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ẹ má gbàgbé láti bá ní like fídíò yìí, kẹ́ ẹ̀dẹ̀ bá ní subscribe ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti subscribe. Bákan náà, kẹ́ ẹ bá ní tẹ notification bell, kẹ́ ẹ lè láǹfààní láti máa rí wa wò tá a bá ti mú tuntun wá fún yín. Mẹ́wàá ń ṣẹlẹ̀ òní dúníyàn o, ẹ̀ tó bá kàn lọ́mọ̀ láburú òní kàn wá, taya tọmọ láṣẹ Èdùmàrè.